Kété lólo méjìká ló lẹ́wù. Lájà bá di ooo. Lájà bá dìde olùkọ́ àgbà àpàtẹ ìtàn mọ́kúta. Bọ́bá dọ̀jú èrè. Bọ́bá dọ̀jú èrè o. Ẹ̀ránṣẹ́ pàtàǹbàrí bọ́bá dọ̀jọ́ ẹ̀ránṣẹ́ polóòlóògùn. Bọ́bá di kásọ̀tàn. Káyọ̀nà náà ṣẹ̀dálẹ̀ ìtẹ̀lú tó jẹ́ ti Yorùbá. Ọlọ́jọ́ wa o. Ọlọ́jọ́ wa làárọ̀ sọ wá lájà bá sọlùkọ́ àgbà ni ẹ máa gbọ́. Lórí ètò yìí, ètò wa, Orísun, Orísun náà ni Orísun wa ò ní gbẹ̀ láéláé o.
Tó mo tún kí wa o, mo kí wa káàkiri orígun mẹ́rẹ̀ẹ̀rin àgbáyé níbikíbi tẹ́ ẹ ti lè máa gbọ́ mi. Ẹ tún kó àbọ̀ sórí ètò yín, ètò wa Orísun ní ìkànnì 101.9 láwa o ní ìlú Ìlọrin pẹ̀lú ọmọ yín, ọ̀rẹ́ yín, olólùfẹ́ yín, Lájì Abbas tí gbogbo ayé ń pè ní Olùwà. Mo dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run ọba ṣẹ̀dá ayé, ọba ṣẹ̀dá ọ̀run, ọba tó ṣe wípé òun ló fún mi ní ọgbọ́n, òye àti làákàyè tó ní mọ̀ fi ṣe ọmọ aráyé lóore. Bákan náà mo sì kí aláṣẹ àti olùdásílẹ̀ iléeṣẹ́ wa, èmi a máa ṣe ní ìwúre fún Alhaji Lukman Ọláyíwọlá Ńlá Mustapha yìí pé àpadà sí ibú, àpadà sí ìgbà kò ní bá aláṣẹ àti olùdásílẹ̀ iléeṣẹ́ wa. Bákan náà mo kí olóòtú mi tó tún ṣe pé òun ni gíwá wa ní Sobi FM nílùú Ìlọrin, Ọ̀gbẹ́ni Ṣẹ́gun Adéníjì. Mo máa ń ṣe ní ìwúre fún òun náà pé ẹrù àgbà tọ́lọ́ ń gbélé ọ lórí, ọlọ́ọ̀bọ̀ gbé débi tó ga. Bákan náà mo kí alákòóso ètò gbogbo tó ń jáde nílé iṣẹ́ wa, Jọlá Olúwa Fọlábí ṣé mo kí ọ pẹ̀lú. Ìgbàgbé bàbá Isiaq Ejìnà Ọlápàdé, àwọn alájọṣe àìsùn ní alẹ́ tòní. Bákan náà ní ìgbàgbé ẹnjìnà Ọláolú George. Bákan náà mo sì kí àáfàá mi Yàyà Bàyérò. Mo wá kí gbogbo àwọn òṣìṣẹ́ wa pátá tó fi mọ́ gbogbo àwọn òṣìṣẹ́ aláàbò wa látòkè délẹ̀ tó fi dórí àwọn awakọ̀. Ìwà gbàgbẹ́ tó ṣe pé àjọṣe ètò ń lọ lọ́wọ́ ọdán mi, ìní ọmọ bá mi tẹ́ pìnpìnpìn tí ọmọ gbé mi ó bẹ̀ pé tòun náà fi lè lọ bó ṣe yẹ kó lọ. Òun náà ni Khadijat Mustapha. Gẹ́gẹ́ bá a ṣe mọ ètò Orísun sí pé abala méjì ni ètò Orísun. Abala àkọ́kọ́ iná ní abala àmọ̀dájú, lẹ́yìn tá a ti máa ń sọ fún wa nípa àsìwí ọ̀rọ̀, àbásìgbọ́ ọ̀rọ̀, àbásìpa òwe, àbí àwọn nǹkan tó jẹ́ nǹkan àrísàmì nílẹ̀ Yorùbá tó gbé tá a bá gbà mọ́ ní á sósì lè rí bẹ́ẹ̀. Abala ẹ̀kejì ní abala ìwádìí ìjìnlẹ̀ tá a ti máa ń sọ fún wa nípa ìtàn lẹ́yìn tó jẹ́ ojúlówó ìtàn yàtọ̀ sí àlọ́ tó ṣe yí pé èmi ò tún mú ẹ̀rí wá, ẹ lọ wọnú ìwé báyìí àbí ẹ lọ bá wọn báyìí. Ntẹ̀mí mọ̀ gẹ́gẹ́ bí olùwádìí ìjìnlẹ̀ nu, èyí làwọn èèyàn rí tó fi pè mí ní olùkọ́ àgbà. Ní abala àmọ̀dájú wa, ọ̀rọ̀ kan tá a máa ń sọ, àbọ̀wé kan tá a máa ń parí pé ìkòkò ní gbomi kọ́ gba ẹ̀yìn, ọjọ́ ìtọ́ gbajúmọ̀ lẹ́nu wa púpọ̀. Àmọ́ ọ̀rọ̀ yìí ò dùn bẹ́ẹ̀ lóòótọ́, àṣìwí àmọ́ àsọtán. Yóò bá máa wípé ìkòkò ní gbomi kọ́ gba ẹ̀yìn. Àwọn míì ó tún wípé ìkòkò ní gbomi kọ́ gbẹ̀yìn kó gba sọsọ, ẹ̀ ń bá tún pè náà kò tó pè tán. Ohun tí Yorùbá máa ń wí ní tààràtààrà ni wípé ìkòkò ní gbomi kó gba ẹ̀yìn kó gba sọsọ kó gba ẹni tí ń tẹ̀ ẹ́. Tàbá ní kòkò ní gbomi kó gba ẹ̀yìn, ẹ̀jẹ̀ ìyànnà ní èyùn ìní wípé inú kòkò iná làákò ẹ̀yìn sí, iná làákò mi sí. Ìkòkò lè gbomi o, ó lè gba ẹ̀yìn. Bàbá sọ pé ìkòkò ní gbomi kó gba ẹ̀yìn kó gba sọsọ, ìkòkò lè gbomi kó gba ẹ̀yìn kó gba sọsọ. Ẹ̀yìn ó ní èso kan tí máa ń bẹ láàárọ̀ ọ̀pẹ tẹ́ fi ń ṣe epo pupa. Sọsọ iná ni nígbà wọn bá sá odi ẹ̀yìn, ẹ̀yìn ọ̀wà wà nínú sọsọ kìíní máa dàbí ẹ̀gún. Ó wá ní ìkòkò ní gba omi kó gba ẹ̀yìn kó gba sọsọ kó tó wá gba ẹni tí ó tẹ̀ yí pé èèyàn ò lè máa fi ẹsẹ̀ tẹ ẹni tó jẹ́ pé ẹ̀gún ni. Torí náà tí Yorùbá sọ pé ìkòkò ní gba omi kó gba ẹ̀yìn kó gba sọsọ kó gba ẹni tí ń tẹ̀ nù. Bó ṣe nínú lábala àmọ̀dájú mọ̀ ń bọ̀. Tó ṣé àgbàgbé pé ìta Ààrẹ Ọ̀nà Kakanfò Kúrúnmí ni mò ń bá bọ̀ láti bí ọ̀sẹ̀ keje sẹ́yìn. Ọ̀sẹ̀ keje ní àbíká pè ní apá keje. Kàdíjà tó jẹ̀jẹ̀ wọ́n mọ ibi tá a wà.
Ìyẹn bí mi lólú ọmọ ẹ̀ṣọ́ kò yí mo kí yín ẹ̀ mà kú bójú ọjọ́ ṣe rí. Ẹ ǹlẹ́ ọmọ ẹ̀ṣọ́ kò yí, ọmọ ẹrù ọfà. Ọmọ aṣíjú apọ́pìrì tí dágbọ́ ọfà sọ́kun, ọmọ apọ̀pẹ́ ọ̀yọ́ tí dágbọ́ ọfà lẹ̀.
Tá a bá gbàgbé, ẹ jẹ́ kí n rán wa létí pé kò sí nǹkan míì tí mo fi bẹ̀rẹ̀ ta Ààrẹ Ọ̀nà Kakanfò Kúrúnmí ìlú Ìjàyè bí kò ṣe ń torí wípé a fẹ́ jẹ Ààrẹ Ọ̀nà Kakanfò eléyìí tá a sì ti jẹ ní ìjẹrin, ìyún ọjọ́ 13 oṣù kínní ọdún 2018 tá a wà yìí, ìyún a rí pé ọjọ́ 16 ẹni òní. Torí náà mo fẹ́ ká mọ ipa tí àwọn Ààrẹ Ọ̀nà Kakanfò ń kó nílẹ̀ Yorùbá. Mo sọ fún wa pé oyè alágbára, oyè tó le tó ṣe pé ẹ tí ẹ bá ṣe ẹ̀ṣọ́ àbí ẹ̀jẹ̀ ẹ̀ṣọ́ bá ń bẹ lára rẹ̀, wọn èé fi lọ, torí wípé kò dájú àlérò pa alẹ́ rí tàkàn gbámú ní pàtó pé gbogbo àwọn tó ti jẹ Ààrẹ Ọ̀nà Kakanfò wọ́n fọwọ́ rọrí kú. Ikú akíkanjú, ikú ẹ̀ṣọ́ ni wọ́n máa ń kú. Bó ṣe wá rìn náà, ìmọ̀ ń wù àwọn ẹ̀ṣọ́ tó máa ń lérí ni pé èmi ọmọ ẹ̀ṣọ́ à ń àkúkú ẹ̀ṣọ́, nítorí pé kí ni ẹ̀ṣọ́ kan kì í gbọ́fà lẹ́yìn, iwájú ni ẹ̀ṣọ́ ti ń gba ọfà.
Ìwọ wọn àkàkàǹfò ni wọ́n fi dasẹ̀ ẹ̀yìn ọmọ wọn. Orí tẹ́rẹ́ ni wọ́n fi mú sọ yín lórúkọ. Ẹ̀yin lọmọ ìdáríjì dáríjì, ẹ̀yin lọmọ ìdáríjì dáríjì. Ọmọ ẹ̀ṣọ́ ọ̀nà ńlá, ọmọ aṣáájú ogun má kẹyìn ogun. Bàbá yín lálùlù ogun barapọ̀gbẹ̀, ogun àjàwẹ̀ tó bàṣáwù ní jẹ́ ló múlẹ̀ bàbá wọn tún yín lọ. Ẹ̀ṣọ́ Ìkòyí ọmọ agbọ̀nrín.
Pẹ̀lú nígbà tá a jẹ́ Ààrẹ Ọ̀nà Kakanfò, tí Ààrẹ Ọ̀nà Kakanfò Gani Adams tó tẹ́wọ́ gba ọ̀pá, ọ̀pá àìrí ni a máa ń pe ọ̀pá tí Ààrẹ Ọ̀nà Kakanfò máa ń mú lọ́wọ́. Ó lè wá bí ìbéèrè. Ààrẹ Ọ̀nà Kakanfò kì í mú bàbí ọfà àbọ́kọ̀ lọ́wọ́ lọ ogun. Ọ̀pá àìrí nìkan ni máa ń mú lọ́wọ́, kò gbọ́dọ̀ mú nǹkan ìjà kọjá ọ̀pá àìrí ọba tí máa ń mú lọ́wọ́. Àwọn èèyàn wá bẹ̀rẹ̀ sí ní pè mí pé bàbá ẹ gbọ́, Ààrẹ Ọ̀nà Kakanfò kò gbọ́dọ̀ fojú kan Aláàfin Ọ̀yọ́ mọ́. Irọ́ o, Ààrẹ Ọ̀nà Kakanfò lè fojú kan Aláàfin Ọ̀yọ́, kódà ó lè sùn ìlú Ọ̀yọ́, àmọ́ wọn èé jẹ́ sílùú Ọ̀yọ́ ni. Ìgbà kí ìgbà ni Aláàfin lè ránṣẹ́ pé tó lóun lórí ẹ̀ṣọ́ Aláàfin pé wá o wá, mo fẹ́ ránṣẹ́. Bí àwa náà ṣe ń ní bárẹ́kì àwọn ológun ní ìsìlẹ́yìn ìlú, bẹ́ẹ̀ náà ni ọ̀rọ̀ Ààrẹ Ọ̀nà Kakanfò rí níjọ́un.
Ọmọ tẹ̀ǹtẹ̀rẹ̀ orí ìrókò, ọmọ kanakana orí oró, ẹ̀ṣọ́ Ìkòyí ọmọ agbọ̀nrín. Igúnnugún tó balẹ̀ ló gorí, àkàlàmàgbò tó balẹ̀ ló jẹ̀dọ̀.
Pẹ̀lú ìmúra Ààrẹ Ọ̀nà Kakanfò, á rí i pé wọ́n gbé kinní kan bí adé kápẹ́lẹ́ adé, wọ́n dé fún Ààrẹ Ọ̀nà Kakanfò Gani Adams, ó sì wọ awọ ẹkùn léyìí tó gbé lórí agbádá. Ìmúra Ààrẹ Ọ̀nà Kakanfò, gbogbo nǹkan tí Ààrẹ Ọ̀nà Kakanfò fi ń ṣe ẹ̀ṣọ́ pátá, ọ̀rọ̀ ń bọ̀ lórí rẹ̀ lágbára Ọlọ́run. Ó lè jẹ́ nínú oṣù kejì, ó sì lè jẹ́ nínú oṣù kẹta. A rí i pé gbà mo fẹ́ bẹ̀rẹ̀ ta Ààrẹ Ọ̀nà Kakanfò Kúrúnmí, mo ní yọ́ fẹ́ gbà mí tó odidi oṣù bíi 8. A rí i pé iná la sì ń bá lọ, ọ̀sẹ̀ keje la wà yìí. Mo sọ fún wa pé bóyá láàlè parí ẹ̀ nínú oṣù kínní ọdún yìí, àmọ́ ń gé pépèpé. Ṣùgbọ́n tá a bá gbàgbé, ẹ jẹ́ rán wa létí. Mo jọ yé wa yí pé Ìbà Olúyọ̀lé lọ́sẹ̀ tó lọ, pé Ìbà Olúyọ̀lé gba ìròyìn pé ọjà jẹ àwọn èèyàn rẹ̀ ní orí oko Ìjàyè pẹ̀lú ìbínú, ó sì dìde fúyà yìí pé ààrẹ Kúrúnmí ó ti tọ́ èṣù, òun ó sì fi hàn yí pé ibà ni bá ń ṣe lójoojúmọ́. Mo wá fẹ́ ká mọ kinní kan o, àwọn olórí àwọn ẹ̀ṣọ́ tí Ààrẹ Ọ̀nà Kakanfò jẹ́ kan nínú wọn, a lè pè Gani Adams, a lè pè ní ibà, a sì tún lè pè ní Ààrẹ Ọ̀nà Kakanfò. Ó lè wá bí ìbéèrè.
Kòyí tún bí àtàrí Olúkòyí ò sún bẹ̀. Wọ́n tún fẹ́ Olúkòyí, ó di wọ̀ lọ́ọ̀dẹ̀, ó pẹ́lẹ̀, wọ́n bo Olúkòyí mọ́, àgbèdègbèdè Olúkòyí ló tún bí àtàrí Olúkòyí ò sún bẹ̀ ó jàre.
Tá a bá ń gbọ́ mi, mo sọ fún wa sẹ́ẹ̀. Mo ní lẹ́yìn eléyà wá kó ogun ńlá jọ, ogun ńlá tó kó jọ yìí. Ogun ńlá yìí kò síbòmíì tó ń gbé lọ o, ó ń gbé lọ síbo ibi tá à ń pè ní Ọ̀jọ́. Ọwọ́ aránṣẹ́ pé Balógun Ọ̀dẹ́rìnlọ pé tó fìdífìdí tì í lẹ̀ o, wá bá mi lọ́jọ́ kájọ lọ kọ́ Ààrẹ Ọ̀nà Kakanfò ní ẹ̀kọ́ yìí pé Ìbà Olúyọ̀lé mi bá sọ̀rọ̀ Ọ̀yọ́, ọ̀gá rẹ̀ ni mò ń ṣe.
Pé èrùwà nílé agbọ̀nrín. Ìlà tí kí ọmọ Oníkòyí ẹ̀ṣọ́ ní làálàá ọmọ àtẹ̀gbẹ́sùn o nílé bàbá tó bí yín lọ́mọ. Ẹ̀ ǹlẹ́ ọmọ Oníkòyí ẹ̀ṣọ́, ọmọ arógun tó ọmọ arógun yọ̀. Ọmọ Ìkòyí ẹ̀ṣọ́, ọmọ afogunṣowó ṣe. Bí wọ́n bá bí wọn nílé Olúkòyí, akọ́ni bí wọn ló ti tọ́. Bẹ́ẹ̀ ni ọfà ni wó wọn. Àkàkàǹfò ni wọ́n fi dasẹ̀ ẹ̀yìn ọmọ wọn. Orí tẹ́rẹ́ ni wọ́n fi mú sọ yín lórúkọ. Ẹ̀yin lọmọ ìdáríkì dáríkì.
Ìbà Olúyọ̀lé jáde, bẹ́ẹ̀ ni Ààrẹ Ọ̀nà Kakanfò Kúrúnmí náà dúró pé ogun tí ẹ̀bá wa bá nílé ká jáde lọ pàdé rẹ̀. Wọ́n pàdé níbi tí wọ́n ń pè ní Ìkà. Ìkà yìí jẹ́ agbede méjì láàrin Ìbàdàn àti Ìjàyè. Bíjà ńlá ṣe bẹ̀rẹ̀ ní.
Yóò gbọ́ páálí ẹ̀ṣọ́ Ìkòyí ọmọ agbọ̀nrín. Ọmọ ọba ìdímọ̀pàdé àzòrìmọ́ láwòdì nílé yìí kan bá bẹ́ yín.
Mo jẹ́ oyè wá sí ọlọ́sẹ̀ tó lọ yìí pé àmọ́ àwọn akọni Ìbàdàn tó fi mọ́ Balógun Ọ̀dẹ́rìnlọ, wọ́n tẹ̀lé Ìbà Olúyọ̀lé lógun gẹ́gẹ́ bí olùwòran ni wípé àwọn gbọ́ tó lérí o, òun àti Ayinba Ayinba la máa ń pe ìyàwó àwọn ọba, ayaba la máa ń pe ti àwọn ọba Aláàfin Ọ̀yọ́, ayinba la máa ń pe ti àwọn Ìbáṣọ̀run Ọ̀yọ́, pé òun ó kó Ìjàyè. Kódà ó fi eégún búra lẹ́yìn tí wọ́n sì kà sí èèwọ̀ ní ìgbà náà.
Wọ́n gbàgbé àwẹ̀, ọmọ igúnnugún orí àgó, ọmọ àkàrà tí ń bẹ lọ́rùn oṣè, ọmọ tẹ̀sẹ̀rẹ̀ orí ìrókò, ọmọ kánnakánná orí oró, ẹ̀ṣọ́ Ìkòyí ọmọ agbọ̀nrín. Igúnnugún tó balẹ̀ ló gorí, àkàlàmàgbò tó balẹ̀ ló jẹ̀dọ̀. Tẹ̀sẹ̀rẹ̀ òtètè dé, ó balẹ̀ ó jẹ̀gbọ́n akọni. Igúnnugún ní gbẹbọ ìsálú ayé, àkàlàmàgbò ní gbẹbọ ìsálú ọ̀run, kánnakánná ní gbẹbọ orí oró. Olúkòyí ẹ̀ṣọ́, ọmọ ìdárìgì dárígì, ọmọ ìdárìgì dárígì. Ọmọ àràbà mẹ́ta ògèlè, ọ̀gá máa tó ọ̀sìn balẹ̀.
Sáà gbàgbé Ọ̀túnba Abímbọ́lá Davis, mo kí yín. Nígbà tọ́rọ̀ rí báyìí, eégún keegun lọ̀rọ̀ Ìjàyè àti Ìbàdàn. Wọ́n wá bẹ̀rẹ̀ sí ní ránṣẹ́ ìrànwọ́ sí àwọn ìlú káàkiri. Wọ́n ránṣẹ́ lọ sí Ẹ̀gbá, ogun Ẹ̀gbá dá méjì, apá kan bá Bàdàn lọ, apá kan bá Ìjàyè lọ. Bẹ́ẹ̀ lọ̀rọ̀ ṣe rí ní Ògbómọ̀ṣọ́, ogun Ògbómọ̀ṣọ́ dá méjì, apá kan bá Bàdàn lọ, apá kan bá Ìjàyè lọ. Bẹ́ẹ̀ lógun Ìsẹ́yìn, apá kan bá Ààrẹ Ọ̀nà Kakanfò Kúrúnmí lọ, apá kan bá Ìbò Olúyọ̀lé lọ. Ṣùgbọ́n Ìlọrin ó dúró ti Ìbàdàn. Wọ́n sì kó ogun ńlá pẹ̀lú àṣẹ bàbá wa Emir ìlú Ìlọrin. Wọ́n kó ti Ògbómọ̀ṣọ́ pé nígbà tá a bá jẹ́ kẹ́ ẹ gbádùn, ẹ padà lé, yóò lè dí àwọn tó ń ṣe àtìlẹ́yìn fún Ààrẹ Ọ̀nà Kakanfò Kúrúnmí, yóò lè dínkù.
Gbèdégbèdé Olúkòyí ló sún bẹ, àtàrí Olúkòyí ò sún bẹ̀. Wọ́n tún gbé Olúkòyí, ó di wọ̀ lọ́ọ̀dẹ̀, ó gbẹ́lẹ̀, wọ́n bo Olúkòyí mọ́, àgbèdègbèdé Olúkòyí ló sún bẹ, àtàrí Olúkòyí.
Àáfàá Jamiu Alákàrà, mo rọ́wọ́ rẹ. Bákan náà ṣe àgbàgbé, mo ní sọ fún wa pé Ẹdẹ pàpà gbìyẹ́ torí pé àgọ́ ogun Ìbàdàn ni Ẹdẹ wà àti Ìwó. Nígbà tó gbìyẹ́, ọ̀sán kan òru kan, ó kó ogun rẹ̀, ó kó lọ bá Ààrẹ Ọ̀nà Kakanfò Kúrúnmí. Wọ́n sì fi eléèpo akọni Ìbàdàn tẹ́lẹ̀, wọ́n fi sìn wọ́n lọ pé kó bá wọn lọ sí Ẹdẹ. Àmọ́ nígbà tó dé Ẹdẹ tán, ó tún àpàgbé ogun pé tó òun ọkọ̀ wọn lọ́gbọ́n ní orílẹ̀ Èjìgbò tí wọ́n wà tẹ́ ti ń gbé sùmọ̀mí wá. Ta ló fẹ́ lọ kọ́ lọ́gbọ́n?
Wípé èrùwà nílé agbọ̀n yìí. Ìlà tí ń fi ọmọ Oníkòyí ẹ̀ṣọ́ ní làálàá ọmọ àtẹ̀gbẹ́.
Alhaji Akeem Oyeyemi, mo rò pé ń gbọ́ mi. Mo jẹ́ oyè wáyé pẹ́sẹ́ kọ́lọ́kọ́lọ́ fẹ́ lọ kọ́ ní ọgbọ́n yí pé tó orí oko Ẹdẹ tẹ́ ẹ ti ń jẹ kò yìí, lẹ́yìn tó nírètí pé orúkọ òun eléèpo yóò dẹ́rù bà wọ́n. Àmọ́ ńgbà tí ó dé bẹ́ẹ̀, ọba pé àwọn Ìbàdàn ẹjọ́ ó yàtọ̀ sí Ìbàdàn tì sí, ó ti gbàgbé pé òun ní Ìbàdàn Ọlọ́run ti lọ. Wọ́n jọ jà Fọláyìn tó ṣe olórí ogun Ẹdẹ, ó ṣubú lójú ìjà. Báyìí ni eléèpo tó ṣe léṣe yànnàyànnà, ó gbé tó ọdún kan ní Ẹdẹ kó tó lè padà lọ sí àgọ́gun Ìjàyè.
Ẹ̀ṣọ́ Ìkòyí ọmọ agbọ̀n yìí. Ọmọ ọ̀pẹ̀rẹ̀kẹ́tẹ̀ ń dàgbà, inú ọmọ Ádámù ń bàjẹ́, ìrókò ní bàbá igi, àwèrè ní bàbá ọ̀bọ, àwèrè ló pọ́n Olúkòyí ò pọ́ páálí, ẹ̀ṣọ́ Ìkòyí ọmọ agbọ̀n yìí.
Alájà Mìíràn Mustapha, mo rò pé ń gbọ́ mi. Nígbà tọ́rọ̀ rí báyìí, Aláàfin Àtìbá wá wòye pé kòmí ọmọ ti ẹ̀yìn wọ̀ ìgbín lẹ́nu. Àwọn olórí ogun òun méjèèjì, Ààrẹ Ọ̀nà Kakanfò òun àti Basọ̀run òun ni wọ́n ń jà yìí. Bó tẹ̀sẹ̀ yí pé ibo Olúyọ̀lé ń fín Aláàfin Àtìbà ní ìjà, ọ̀pá wá fi oṣù Ṣàngó, ó fi la ìjà. Ìjà náà parí, kò sógun mọ́, kò sọ́tẹ̀ mọ́. Ibi tí mo bá dé lọ́sẹ̀ tó lọ́nu.
Ọmọ gbọ̀rọ̀ àdùdí ẹlẹ́wọ̀n akoko, ọmọ gbọ̀rọ̀ àdùdí ẹlẹ́wọ̀ ọ̀rọ̀. Ẹ ǹlẹ́ o, ẹ̀gbọ́n ọmọ àgbàgbé àwẹ̀, ọmọ igúnnugún orí àgó, ọmọ àkàrà tí ń bẹ lọ́rùn oṣè, ọmọ tẹ̀sẹ̀rẹ̀ orí ìrókò, ọmọ kánnakánná orí oró.
Tó ẹ wá kó àbọ̀ padà, mo ní ká rí ọgbẹ́ kọ́, ká sì rí nǹkan dìmú, torí pé ojú mi rí tó, ojú mi sálẹ̀ nílẹ̀ Yorùbá. Mo rìn, mo rí nǹkan, mo súnmọ́ àwọn àgbà, mo sì súnmọ́ àwọn tó mọ ìtàn, mo súnmọ́ àwọn oníwádìí ìjìnlẹ̀, tẹ́mi náà sì jẹ́ ọ̀kan nínú wọn. Wọ́n mú mi rìn o, wọ́n sì fi òye àti nǹkan wọ́n fi hàn mí púpọ̀. Òye ayé yé mi torí pé ó lè yan ọ̀rẹ́, má ṣe yan ìmùlẹ̀ èèyàn tó mórí kí ayé ọ̀pọ̀, torí pé ayé ni yín, ayé ni wọ́n, ayé ni wá, ayé ni mí, ayé jọ ń gbogbo wa. Èmi àti ẹ náà là ń jáyé o, táyé fi ń jẹ́ ayé, torí pé ọlọ́ọ̀bá ló kó wa bẹ́ẹ̀. Ìjọ tọ́lọ́run ọ̀bá ní wàá lò mọ́, ìní jẹ́ pé ayé parẹ́. Ẹ tún wá kó ọgbẹ́, ẹ wá kó ẹ̀kọ́. Mo fẹ́ sọ fún wa nípa tó ṣẹlẹ̀ lẹ́yìn ogun Ìjàyè Bátẹ̀dó tí mo sọ yìí. Lóòótọ́ ni Aláàfin Àtìbá parí ìjà, lọ parí aáwọ̀ ogun, àmọ́ dúkùú ò lè parí láéláé, torí wípé Ìbàdàn àti ìlú Ìjàyè tí wọ́n jọ níra wọn nínú àbí tẹ́ gbilẹ̀ Ìjàyè, wọ́n parí ẹ̀. Ṣùgbọ́n pọ̀lọpọ̀ ìlú tí ìran Ìjàyè ti wá rẹ̀ séjọ́ wàá parí. Nítorí náà, ọ̀kan nínú ra àwọn èèyàn tó jẹ́ akọni nígbà náà tó ń gbèlú Ṣàgáù ìlà ń pè ní Agidi. Ẹ wá já wá kẹ́kọ̀ọ́.
Torí wípé ọ̀rọ̀ ọlọ́rọ̀ a máa di tèèyàn, kọ́lọ̀ ọlọ́rọ̀ má bàa wá di tiwa. Ilé mi Lájí Àbáàsì ó tún wá fi lè lọ mú ìtàn tó tún ṣẹlẹ̀ lóyìn ogun Bátẹ̀dó yìí. Ọdẹ tí ẹ̀jẹ̀ kọ́ gba bí ìwọlé. Á rí i pé lọ́sẹ̀ tó lọ mojú yín wa pé ilé bí òkú ó wà lára àwọn ìlú tó ṣe àtìlẹ́yìn fún ìlú Ìbàdàn. Ilé bí òkú ìta báwo tààràtààrà ìjà ìlú yẹ kó bá lọ. Ààrẹ Kúrúnmí wá rí wípé ó yẹ kó wọ́n kọ́ wọn ará ilé bí òkú lọ́gbọ́n. Lẹ́yìn tí Aláàfin Àtìbá ti parí ìjà, ọba gbéra, ó sí ogun fún eléèpo. Ìwà akọni eléèpo, olóyè Ilésanmí lèmi máa ń pè é. Wá lọ sí ilé bí òkú, ìlú kan ní jẹ́ bẹ́ẹ̀, lọ kọ́ wọn lẹ́kọ̀ọ́, lọ kọ́ wọn lọ́gbọ́n. Àwọn ará ilé bí òkú jẹ́ ti mọ irú èèyàn tí ààrẹ Kúrúnmí jẹ́ pé kò lẹ́mìí ìdáríjìn. Bí èèyàn bá sì ọ́ foríjìn, bọ́rọ̀ bá wúwo mú fúfú yẹ ìlàfilè ráyé gbé, torí pé kí ni ọmọdé ò ní bọ̀ wá dàgbà lọ́la. Nígbà wọn ti mọ̀ bẹ́ẹ̀, àwọn náà ti múra lẹ̀. Gẹ́gẹ́ bí ìlànà bí eléèpo ṣe máa jagun, àwọn àgbà ó jóyè wáyé pé yóò gbébọn kọ́pá bí ìpẹ́ ẹ̀rọ ọmọ ogun òní ó sì légun. Nígbà bá fi ọjà jẹ àwọn ọ̀tá tó lé wọn sẹ́yìn, á wá fà sẹ́yìn pé ó yẹ bò wọ́n. Àdéhùn tí àwọn àti ààrẹ ọ̀nà kakanfò Kúrúnmí ṣe kí wọ́n tó kù ńlẹ̀ ni wípé òru ni ẹ fi wọlé bí òkú o, kẹ́ ẹ sì kó ilé bí òkú, kẹ́ ẹ kó lójijì. Àwọn aráalé bí òkú náà ti gbọ́, wọ́n ti wá ba sórí igi. Aráalé bí òkú àwọn èèlò ìbọn, àmọ́ wọ́n mọ ọfà aṣọ fòró. Nígbò di òru tí wọ́n dé, ọ̀ya eléèpo lẹ́nu wípé àwọn aráalé bí òkú náà dìde, wọ́n jáde wá pàdé àwọn. Báyìí ni ìjà ṣe bẹ̀rẹ̀ gbàgbàgbàgbàgbàgbà tí bá ń lọ tí ọfà náà ń ró. Àmọ́ àṣẹ̀yìnwá àṣẹ̀yìnwọ̀ bọ̀, ọwọ́ du àwọn aráalé bí òkú, wọ́n sá sẹ́yìn. Nígbà wọ́n sá padà sílùú ìlú, àwọn aráalé bí òkú wá ń retí yí pé kí akọni eléèpo kó tún àṣẹ ogun pa. Wọn ò rí akọni eléèpo láàrin wọn. Àwọn onílù wá bẹ̀rẹ̀ sí ní fìlú pè ìlú ogun rẹ̀ bóyá àbósìnà nítorí pòrú nínú igbó sì ni àbósìnà ni. Wọ́n bẹ̀rẹ̀ sí ní lùlù, àmọ́ gbogbo sàmánì jẹ́ fi ń lu ìlú, ọ̀fọ̀ oró ti bá akọni eléèpo. Apá kan àwọn èèyàn ní wípé àwọn aráalé bí òkú pẹ̀lú àtìlẹ́yìn Ìbà Olúyọ̀lé tẹ́ ti mọ̀, wọ́n ti fi àwọn èèyàn kan pamọ́ pé ẹ̀yin eléèpo gangan gbogbo ibikíbi tó bá wà ẹ rọ̀jò ọfà oró sí i. Gbogbo bí ṣe wá ń lùlù inú ibi tí eléèpo tó ti ń jàporó ńlọ́wà, ohun rẹ̀ ò lè jákè mọ́. Nígbà wọ́n lùlùlùlùlù tí wọn ò rí wọn padà sí àgógún. Nígbà alẹ́ ọjọ́ kejì mọ́, àwọn ará ilé bí òkú wọ́n jáde láti lọ́ọ́ máa gbé àwọn èèyàn wọn tó ṣubú lójú ogun àtàwọn tẹ̀mí ń bẹ lára wọn. Wọ́n wá rí ẹnìkan, ó wọ ṣòkòtò péńpé, ṣòkòtò ogun, ó sì fi ìbọn tilẹ̀, ó sorí kọ́ lẹ́gbẹ̀ẹ́ igi kan. Ó wò ó dáadáa. Wọ́n wá pe àwọn ará, wọ́n wá fi ohùn ránṣẹ́, wọ́n lọ gungi. Ẹ̀yà ará Àjàyè, ẹ̀yà ọmọ ogun Ààrẹ Ọ̀nà Kakanfò Kúrúnmí, ẹ̀wà ara yín tán lẹ́sẹ̀ àfẹ́kù. Àwọn ará Àjàyè ní àwọn ṣàfẹ́kù olórí àwọn, àwọn ò rí akọni eléèpo. Eléèpo lọ o, eléèpo bógun lọ. Báyìí wọ́n ṣe rí rẹ̀ sọwọ́ sí Ìbà Olúyọ̀lé. Ìtàn àti ìwádìí òjá máa rà tí Ìbà Olúyọ̀lé fi orí ọ̀rẹ́ rẹ̀ dá. Eléèpo tó kú tú ẹ̀yìn lógun ìtorí pé ikú tú ẹni máa pa kíkanjú lójú ogun. Tá a bá gbàgbé gbà mo bẹ̀rẹ̀ ètò lọ́dún tó lọ, ìtàn akọni eléèpo mo fi bẹ̀rẹ̀ kó tó gba ìlú Ìjàyè lọ. Alágbára tààràtààrà ni ẹnìkan tó ṣe pé ó nífẹ̀ẹ́ ìlú, ó sì nífẹ̀ẹ́ àwọn ọmọ ogun rẹ̀, ṣùgbọ́n bó ṣe ṣe tó Ìbà Olúyọ̀lé dá ló fi kúrò nílùú Ìbàdàn tó lọ sí ìlú Ìpara lórílẹ̀ Rẹ́mọ. Láti bẹ̀ ní àbúrò rẹ̀ àti pó ti lọ mú wá sí Ìjàyè. Báyìí ni eléèpo ṣe lọ níbi tí orúkọ eléèpo da jìnnìjìnnì bó gbó lẹ̀dẹ́. Ní sẹ̀mọ́nì kan, àwọn àgbájọ yìí wáyé pé wọ́n fẹ́ gbógun lọ sí agbègbè kan, yóò wá gba ìlú Ìwó kọjá. Babaláwo kan wá ń dífá nígbà ó gbọ́ pé eléèpo ní gbógun bọ̀. Tó bá ní tó wà tọ́jà baálẹ̀ ní pariwo, eléèpo nǹkan kan o, Ọ̀rúnmìlà ló gbógun dókè odò yìí, ní ti ṣe wá kú nílẹ̀ ìtọmọtọmọ. Ká lè mọ bí oko eléèpo ṣe da jìnnìjìnnì bòyàn sí. Àmọ́ ọmọ rẹ̀ tí wọ́n ń bẹ́ẹ̀ bẹ́ẹ̀ wá sọ bàbá mi òdìlẹ̀ ń dáfà yìí, ọba là ń kò lórí pé bí mo ṣe ń fẹnu kí n tó máa dáyà rẹ̀. Níbi tó pe eléèpo bà lẹ́rù dé. Nítorí fẹ́ sọ lákọ̀ọ́kọ́ ni pé Ọ̀rúnmìlà nǹkan kan o, elépo ló gbógun dókè odò yìí sì ṣe wá kú nílẹ̀ ìtọmọtọmọ. Nípa ọmọ rẹ̀ tó gbèsè àkíyèsí tó gbọ́ ọmọ nkù tó tún sọ̀rọ̀ míì tó tún sì wí tó fẹ́ sọ ni pé bí mo ṣe ń dànù kí n tó máa fẹ́ yá rẹ̀, ọwá ní bí mo ṣe ń fẹnu kí n tó máa dá yá rẹ̀. Báyìí ni eléèpo ṣe kú tí ogun tí ààrẹ Kúrúnmí rán lọ sílé bí òkú tó sì forí sánpọ́n sí ilé bí òkú tí wọ́n sì dáàbò bo ìlú wọn. Eléèpo tí mo wá ń sọ yìí, Ìlú Ìwágbà láti bí Eléèpo. Ìwágbà yẹn ó ti di àdúgbò ní ilẹ̀ Ògbómọ̀ṣọ́ lónìí. Ìwágbà láti bí Eléèpo láti bí gẹ́gẹ́ bí ìwádìí tá a gbọ́. Àwọn kan ní Ìwágbà míì tó ń bẹ, ṣùgbọ́n Ìwágbà kan tẹ̀mí olùkọ́ àgbà sì ti mọ̀ ní ti ń bẹ ní Ògbómọ̀ṣọ́. Ìwágbà kan tí mo ti mọ̀ nu. Nígbà ọ̀rọ̀ rí bẹ́ẹ̀, tìbí bá a ṣe aníkájẹ́ èkúrú kọ́ tán láwo, àwọn kan tó ń gbọ̀nwọ́ rẹ̀ ńlọ́wọ́ àkàn ogun ti Sàgáù tí mo fẹ́ sọ yìí, Agidi. Agidi wá rí wípé lásìkò ogun Bátẹ̀dó, ogun tí wọ́n ti parí, ó wá rí pé Bẹ̀rẹ̀kòdó, Igbó Ọ̀rà àti Pákó wọ́n ṣe àtìlẹ́yìn fún Ìbò Olúyọ̀lé. Òun ọkọ̀ wọn lọ́gbọ́n, òun ọkọ̀ wọn lẹ́kọ̀ọ́, ọba sígun sí wọn. Àmọ́ ń gbòó dé Pákó, ọba àwọn ará abẹ̀ ní akọni, wọ́n jọ síná fúnra wọn, ó sọ wípé egun jọ tó egun ni. Ọwọ́ aránṣẹ́ padà. Ààrẹ Kúrúnmí, mo fẹ́ra mi jì fún yín o. Àwọn ará ilé Pákó, àwọn ni mo fẹ́ bájà, mo sì fẹ́ kó, àmọ́ mo bá wọn lápáta o, ẹ ràn mí lọ́wọ́. Báyìí ni ààrẹ Kúrúnmí ṣe gbé Balógun Lásìlọ, ló gbé dìde lọ gba àkóso ogun. Nígbà táwọn náà gbọ́, àwọn ará Igbó Ọ̀rà tó bàbá wa Ìbò Olúyọ̀lé, torí yìí ni wọ́n ṣe ń bá wa jà o, ẹ ràn wá lọ́wọ́ o. Ìbò Olúyọ̀lé bá gbé, ó gbé akọni kan dìde tá à ń pè ní Akawo, lọ́kọ́ gbé dìde. Nígbà akọwó débẹ̀, Balógun Lásìlọ mọ̀ ní ọ Lásìlọ rèé, agbára mi ò gbé o. Ìbò Olúyọ̀lé ọ̀ránṣẹ́ padà bàdẹ̀, ẹ bá ń fẹ́ lòmí ìránṣẹ́ o. Wọ́n bá tún gbé Sẹ́ríkì Ìbíkúnlé, wọ́n bá tún gbé dìde pẹ̀lú Ọpẹ́ Àgbé tí ń ṣe òsì Balógun. Báyìí ni ìjà bá tún ṣe bẹ̀rẹ̀ padà. Ogun tá a ti parí lọ́ba tún bẹ̀rẹ̀. Ogun ńlá tí Ìbàdàn wá gbé lọ yìí, síbẹ̀ náà apá àwọn ọ̀ka Balógun Lásìlọ Ìjàyè tí ààrẹ Kúrúnmí rán wá, torí pé akọni èèyàn tó sì mètè ogun ni tí kì í sì yẹ̀yìn padà lójú ogun. Nígbà tí Ìbíkúnlé tó rí wípé agbára àwọn ọ̀ka mọ́ àti Ọpẹ́ Àgbé tí ń ṣe òsì Balógun, báyìí ni wọ́n ṣe kó gbogbo ogun láti Pákó, wọn kó wá sí Igbó Ọ̀rà pẹ̀tọ́ àwọn ò dúró ní Igbó Ọ̀rà. Wọ́n wá ránṣẹ́ padà sí Ìbàdàn yìí pẹ̀tọ́ Ìbò Olúyọ̀lé, bàbá ẹ gbà wá o, ìta àròkọ́lá bá o, ogun yìí lágbára o, tẹ́ ẹ̀ bá sì fọ́kọ́jọ́ jẹ wá, ẹ̀rẹ́ Balógun wa wá o. Ó wá yé Ìbò Olúyọ̀lé ibi tí Ìbò Olúyọ̀lé ti ṣe àṣìṣe ẹ̀ wá rí wípé ìjà tó yẹ kó jẹ́ ni láàrin Balógun sí Balógun, kìí ṣe láàrin òsì Balógun àbí Sẹ́ríkì sí Balógun. Nígbò ṣe pé Balógun ni ààrẹ Kúrúnmí rán wá, òun náà rán Balógun lọ ni. Báyìí ni Balógun ńlá, Balógun Ọ̀dẹ́rìn lọ ilẹ̀ Ìbàdàn ló ṣe jáde fún ìgbà ìkẹyìn láti lo ogun ńlá tó ṣe yí pé mò ń bọ̀.
Tiwantiwa.
Sóbì FM tiwantiwa.
Tiwantiwa.
Sóbì FM tiwantiwa.
Ìlọrin ìlú bàbá wa
Onítúká. Èrè Alímì oníbàjẹ́. Ìlú Kwara onídàrú. Ìlọrin jogún Kùránì fa. Ìṣe wa ní àṣà wa ní ẹgbẹ́. Ẹgbẹ́.
Kápọ́mọ ní kéwù o.
Ẹgbẹ́. Gbé kí n gbé. Ẹ jẹ́ ká gbé lárugẹ. Èrè Alímì oníbàjẹ́. Ẹ jẹ́ ká gbé lárugẹ. Ìlú Kwara oníbàjẹ́ o.
Orísun. Ìtàn dàpọ̀ máa lọ, olúkálukú wá ń yọ tiẹ̀ lórí sẹ́bẹ̀. N ò mọ̀gbà tó gẹ̀dẹ̀ dọ̀rọ̀ kò tí pansẹ́kẹ́ ń fọn rere ẹbọ. Bẹ́ẹ̀ tí òbọ̀n ò bá gbà, ó dájú wọn wò. Ìtàn Yorùbá ò gbọdọ̀ dóríkodò. Bọ́mọdé bá lu èkó, apẹ́délé, àfòmọ̀fòdù ní ó bààlà. Orísun lètò àrà tó ṣẹ́yọ gúbọ́. Fẹ́ máa gbádùn ní gbogbo ọjọ́ ìṣẹ́gun Tuesday láago 9 sí 10 alẹ́ ní Sobi FM 101.9 Ìlọrin pẹ̀lú olùkọ́ àgbà Lájí Abbas. Orísun. Abala méjìlá ẹ̀ máa jẹ̀gbádùn ẹ̀. Abala àmọ̀dájú níbi tá a ti máa ṣàlàyé nípa àmì nílẹ̀ Yorùbá. Abala kejì, ìwádìí ìjìnlẹ̀ níbi tá a ti máa gbọ́ ìwádìí nípa àwọn ìtàn ilẹ̀ wa. Fún ìkéde àti ìpolówó ọjà lórí ètò Orísun, ẹ pè olùkọ́ àgbà Lájí Abbas sórí 08032855888, 08032.
55888. Orísun ní gbogbo ọjọ́ ìṣẹ́gun Tuesday láago 9 sí 10 alẹ́ ní kẹ́ ẹ pàdé Lájí Abbas ní Sobi FM 101.9 Ìlọrin. Orísun. Kò ṣeé má gbọ́ ètò ni.
Ẹ kú àbọ̀ padà. Àmọ́ lọ́dọ̀ àwọn àgbààgbà òpìtàn, wọ́n jọ yé wa yí pé láti Igbó Ọ̀rà ni wọ́n ti kó àwọn ní Òsì Balógun Ọpẹ́ Àgbé ló ti kó àwọn akọni akọni àti jagunjagun Ìbàdàn lọ sí Pákó. Apá kan ní láti Pákó wọ́n ti kó wọn lọ sí Igbó Ọ̀rà, ṣùgbọ́n ìtọ́fà ẹ̀ wọlé jù náà ni pé ká gbà pé wọ́n kó wọn láti Igbó Ọ̀rà lọ sí Pákó ni, torí pé Igbó Ọ̀rà súnmọ́ Ìjàyè, wọ́n fà sẹ́yìn díẹ̀ sọ́nà Ìbàdàn ni. Nígbà tí Balógun Ọ̀dẹ́rìnlọ wá kúrò ní Ìbàdàn pẹ̀lú ogun ńlá, torí pé tí Balógun Ìbàdàn bá ń lo ogun, gbogbo àwọn ìlú àmọ́nà náà àti gbogbo àwọn akọni Ìbàdàn ni ó jáde tẹ̀lé Balógun. Ó wá kù Bolúyọ̀lé nìkan lé. Ó wá ránṣẹ́ lọ bá Balógun láti lọ Balógun ìbíkú Ààrẹ Ọ̀nà Kakanfò Kúrúnmí pẹ̀tọ̀, ìwọ Balógun o, mò ń gbé ogun ńlá bọ̀ wá o, tí ẹ̀mí rẹ àtagbára rẹ ò sì lè ká. Kò sí ìkẹ́kọ̀ọ́ rẹ jọ ni wá o níbi pé ká kàn fi ẹ̀mí ṣòfò. Ìjà tá a bá jà, ẹni tí ó jèrè rẹ̀ ní Ààrẹ Ọ̀nà Kakanfò Kúrúnmí àti Bolúyọ̀lé. Gbogbo tá a bá kó lógun, kí láàmú bára wa jà sí. Ìyìn wá láti wá gba pákólẹ̀ o, bí kò sí láti wá mú o, láti wá kọ́ agídí lẹ́kọ̀ọ́ yìí pé agídí lẹ́kọ̀ọ́ pé agídí ọ̀dà. Nígbà tí Balógun Lásìlọ gbọ́, ó kó gbogbo ọmọ ogun rẹ̀, ó kúrò lójú ogun níbi tó ti lọ dúró ti pákó lọ́rùn. Ṣùgbọ́n ẹ jẹ́ wá wò ó, agídí yìí ló ń bìjà Ààrẹ Ọ̀nà Kakanfò Kúrúnmí ni ìjọ lẹ́tọ̀ọ́, ó sì dáa bẹ́ẹ̀. Balógun Ìjàyè tó ṣe kó ọmọ ogun kúrò tó wá fílẹ̀ ní Kolombo, torí wípé ìmọ̀ máa fi kìlọ̀ fún àgbẹ̀ ká kẹ́kọ̀ọ́ ká kọ́gbọ́n, ntí ọ̀bá kọ̀ mọ̀ dá sí i. Wọ́n yóò bá bà wọ́n ní ọrùn kìíní kan ní àparò ó kú sí ó ṣe lè kú bẹ́ẹ̀. Nígbà tí Balógun Ọ̀dẹ́rìnlọ rí i pé ó ti kúrò, gbogbo àwọn ọmọ ogun Ìbàdàn tó ti wà ní pákó tẹ́lẹ̀ bí ẹ ṣe kún lọ́wọ́ nù, wọ́n wọ̀lú Ṣàgáù lọ. Ọjọ́ náà gangan tí Balógun Ọ̀dẹ́rìnlọ wọbẹ̀, ó ṣẹ́gun o, ó ṣẹ́gun. Agídí sì ṣubú lójú ìjà níbi tá à ń pè ní Òkè Tápà, ó sì kú. Báyìí ni wọ́n ṣe kó ìlú náà tí Balógun Ọ̀dẹ́rìnlọ sì lu ìlú Àjàṣẹ́, ó sì lu wọ Ìbàdàn padà lẹ́yìn ọjọ́ 13 péré tó ti jáde ní ìlú Ìbàdàn. Àmọ́ bá a ṣe wáyé báyìí rí láàárín nígbà tí Balógun Ọ̀dẹ́rìnlọ àti gbogbo ogun Ìbàdàn tí wọ́n fi padà wọ ìlú Ìbàdàn, Ìbò Olúyọ̀lé ò lè jáde wá pàdé àwọn ogun rẹ̀ tó rán lọ ogun ńlá, ó ti wà lórí. Ìta gbọ́ ni wípé nínú ọ̀rọ̀ ìwé Reverend Samuel Johnson etí mọ́ tèmi olùkọ́ àgbà, àti ìwé tí ọba IB Akínyẹlé kọ, àti ìwé tí àwọn ẹbí Ìbò Olúyọ̀lé kọ, mẹ́tẹ̀ẹ̀ta ló wà lọ́wọ́ mi. Méjì ń jọra wọn, ìkan ò jọra wọn. Ìwé tí ọba Akínyẹlé kọ, wọ́n jọ yé wa yí pé nígbà tí Ìbò Olúyọ̀lé tọ́rọ àwọn èèyàn rẹ̀ lọ ogun, wọ́n wá ti ojú ogun ránṣẹ́ sí babaláwo kan ní Ilé Ifẹ̀ pẹ̀tọ́ ayékáyé Ìbò Olúyọ̀lé pọ̀ o, wọ́n á gbà wá. Nígbà babaláwo yìí gbọ́, ó lọ sí ilé Ìbò Olúyọ̀lé, àmọ́ Ìbò Olúyọ̀lé àmì ti sọ, ó ti wá yan ẹnìkan lẹ̀ yìí pé tó bá ti fẹ́ wọlé ẹgbẹ́ àdá ẹ̀sà kẹsà pa, àmọ́ àdá yìí tàsé. Apá kan ní babaláwo yìí ní òkígbẹ́. Nígbà tí babaláwo yìí padà, ó wá lọ dúró láàrin ìgboro ọjà bá, ó wá bẹ̀rẹ̀ sí ní filé Ìbò Olúyọ̀lé ré kó tó padà lọ. Ẹ̀já sèyún lé ní. Ẹlẹ́ẹ̀kejì èyí tí àwọn ẹbí Ìbò Olúyọ̀lé sọ nínú ìwé tiwọn ò ní wípé nígbà wọ́n rán èèyàn wá pé kó wá ó lu àfẹ́ẹ̀rí wọlé, kó wá lu Ìbò Olúyọ̀lé lóògùn, àmọ́ kan wá ń bẹ nínú àwọn èèyàn kan wọ́n lẹ́ni kò pé. Àmọ́ gẹ́gẹ́ bí Ìbò Olúyọ̀lé náà ni pé kí wọ́n náà kọ́ ọmọ fojú kéré ẹnì kankan, bó ṣe jẹ́ nìkan tí ọ̀dá pé Ìbò Olúyọ̀lé a máa pè, a máa fún lóúnjẹ, kódà a máa tọwọ́ bọwọ́ pẹ̀lú Olúyọ̀lé. Bẹ́ẹ̀ sábà pé abala méjì èèyàn ni àkàndé èèyàn ni. Báyìí ló ṣe rí ẹni tó lu àfẹ́ẹ̀rí wá, ó sáré já àdágbà lọ́wọ́ èèyàn. Ẹ̀rú tiẹ̀ bá Olúyọ̀lé pé ṣèṣe pọ́kùnrin àfi héwú lórí orí ó tọ̀ ni wọ́n ẹ̀sẹ̀ wá rí pé nìkan lu àfẹ́ẹ̀rí wọlé. Ó jẹ́ ọ̀nà méjì ń. Á ní pé ta lákọ̀ọ́kọ́ yìí ó ní í ṣe tí ó bá ṣe pé ó fi Ìbò Olúyọ̀lé ré kọ́ wọ́n láwọn èpè ńláńláńlá, àmọ́ láàrin ìgboro pẹ̀lú ipò Ìbò Olúyọ̀lé ìròpó lè dẹ́rú ẹ̀ wò, torí pé kí ni àwọn akọnilé Ìbò Olúyọ̀lé wọ́n mú kò lè dán wò. Tó lè mí kàyún sí lọ́dọ̀ tèmi. Ẹlẹ́ẹ̀kejì táwọn ẹbí Ìbò Olúyọ̀lé sọ, irú ẹ̀ lè ṣẹlẹ̀, torí bẹ́ẹ̀ ni wọ́n ṣe lọ, ó lè ṣẹlẹ̀ bẹ́ẹ̀.
Àmọ́ ìkẹta táwa gbà tó sì wọlé tó ṣe pé àwọn àgbààgbà olùwádìí ìjìnlẹ̀ àtàwọn òpìtẹ́ gbà òní ẹlẹ́ẹ̀kẹta tó ń bẹ nínú ìwé Reverend Samuel Johnson. Ọ̀pọ̀lọpọ̀ àwọn ìta bá tẹ̀ sọ pé Reverend Samuel Johnson, àwọn èèyàn mọ̀ pé Yorùbá ni, Yorùbá tààràtàrà ni ìtàn Reverend Samuel Johnson gan pẹ̀lú ìwé rẹ̀ ń bọ̀ lọ́tọ̀. Nínú ìwé Reverend Samuel Johnson ní nǹkan bíi ojú ewé 303, 303, àbá ń bẹ̀ bẹ́ẹ̀. Ìtí Reverend Samuel Johnson kọ nínú ìwé tiẹ̀ ní wípé nígbà tí àwọn ọmọ ogun ti wà lójú ogun gẹ́gẹ́ bí olórí ìlú, Ìbà Olúyọ̀lé wá gun ẹṣin, ìwọ́n lọ bẹ àwọn ilé àwọn akọni tó lọ sójú ogun wò lẹ́yọ kọ̀ọ̀kan pé bó o nílé o, ṣé kò sẹ́ni tí nǹkan mú o. Ibẹ̀ ni ẹṣin tó gùn ti dáa. Láyé ìjọ́un tẹ̀sí bá dáyàn láyé ìjọ́un, ẹ̀sà máa dáyàn ládàá pàápàá ẹ̀rí pé àwọn àgbàlagbà Ìbà Olúyọ̀lé ti dàgbà. So dídá tó dà yìí ó ti gba ọgbẹ́ lágbà sínú ẹ̀yẹ̀ tí mọ́tà ń pè lédè òyìnbó. Ọgbẹ́ tó wá gbà lágbà sínú yìí kò jọ lè dìde, orí àárẹ̀ rẹ̀ ló wà. Lẹ́yìn ọjọ́ karùn-ún tí ó gbogbo ogun rẹ̀ wọlé, Ìbà Olúyọ̀lé Basọ̀run Ọ̀yọ́, akọni ńlá tó jẹ Basọ̀run àkọ́kọ́ sẹ́yìn odi Ọ̀yọ́ tó sì jagun Òṣogbo, ó ń lẹ́ni àkọ́kọ́ tó ṣẹ́gun Ìlọrin fún odidi 30 ọdún tí gbogbo èèyàn ti ń bá Ìlọrin jà, kò sẹ́ni tó ṣẹ́gun Ìlọrin. Òun ló rán wọn lọ sí ogun. Ìbà Olúyọ̀lé dágbére fáyé o. Ìbà Olúyọ̀lé kú. Lẹ́yìn ikú Ìbà Olúyọ̀lé, torí pé Ìbà Olúyọ̀lé jẹ ayé nílùú Ìbàdàn, ọjà tí a fi ń pe ọjà tá à ń pè ní ọjà Ìbà lónìí, ọjà Ìbàdàn ní ọkọ ń jẹ́. Nígbà Lábọ́sìdé tí ń ṣe ọ̀rẹ́ nídìí bàbá, tí ń jẹ́ ọmọ Ọ̀yọ́ nídìí ìyá, tó jẹ bàbá àṣàlẹ̀ gbà wọ́n lé mọ́yẹ̀ lọ́tọ́ wọ́n sọ di ọjà Lábọ́sìdé. Àmọ́ ńgbà tí Aláàfin Àtìbà tó fún Ìbà Olúyọ̀lé ní Ìbà Basọ̀run Ọ̀yọ́, àwa sọ di ọjà Ìbà, kìí ṣe ọjà ọba báwọn aláìmọ̀tàn bẹ́sẹ̀ mọ̀ wí, ọjà Ìbà, ọjà Àbà, ọjà Àbà, ọjà Ìbà ní jẹ́. Àlàyé tí Ìbà Olúyọ̀lé jẹ́ ni pé tó bá tí ó àsìkò tí nǹkan èrè oko rẹ̀ bá jáde, yálà iṣu ni àbí obì ni àbí ewédú àbí ilá ni, yọ kàn lọ lé síwájú àwọn ìyá lọ́jà gbogbo ni pé tó ẹ sì gbọ́dọ̀ ta ọjà abalẹ̀ gbọ́dọ̀ kọ́ tà. Ẹ̀ẹ̀kejì, bí obìnrin kan bá gba wájú ilé rẹ̀ àbókiri ọjà kọjá, àwọn ayinba rẹ̀ wọ́n lé lọ́wọ́ mú, ó di ayinba nu. Kò bá jẹ́ pélé ọkọ lọ́wọ́, kódà kó ti bímọ mẹ́rin, tẹ́ máa ti rí i pé ó wù wọ́n. Gbogbo àwọn ìwọ̀n igi ẹ̀kọ́ ni Ìbà Olúyọ̀lé mọ̀. Nígbà ó rí bẹ́ẹ̀, nígbà tí wọ́n gbọ́ pé kú, gbogbo òlú bá gbéra ànígbà wọ́n kókú mọ̀, wọ́n kàdá, wọ́n kò bọ́n, ó di ọ̀nà ilé Ìbà Olúyọ̀lé. Yorùbá bọ̀ wọ́n ní bí ìlú bá torí àwọn àgbà bàjẹ́, àìmọ̀ wàá wù ni kí ìlú ọmọ wàá bàjẹ́. Báyìí ni Balógun Ọdẹ́rìnlọ ṣe gbé àgbà Akin dìde kó àwọn ogun o àfira lọ dáàbò bo ilé Ìbà Olúyọ̀lé. Ilé èrè ò gbọ́dọ̀ bàjẹ́ torí kí lójó rí bẹ́ẹ̀, ògo àtọ́lá tó bá lù Ìbàdàn lónìí, Ìbà Olúyọ̀lé ló mú bá. Ẹ rí i pé ẹ bá dèjì kọ̀, ẹ bá ń bọ̀ láti Èkó, Olúyọ̀lé Ìbàdàn, Olúyọ̀lé Ìbàdàn lẹ́ẹ̀mọ́ gbọ́, Olúyọ̀lé, Olúyọ̀lé Ìbàdàn, torí yìí pé kódà ó kọ Ìbà Olúyọ̀lé ọgbà ìjọba àbílẹ̀ Olúyọ̀lé local government, rédíò ti ìpínlẹ̀ Ọ̀yọ́ kódà wọ́n fi sọ, torí pé akọni èèyàn ni tó mú ògo tó mú bá ìlú Ìbàdàn. Báyìí ni Ìbà Olúyọ̀lé ṣe kú. Lásìkò Ìbà Olúyọ̀lé, ètò iṣẹ́ àgbẹ̀ tí Ìbàdàn ń lò, a gbọ́ pé Ìbà Olúyọ̀lé náà ló fi lẹ̀. Àwọn àgbà òpè tó sọ pé tí iṣu Ìbà Olúyọ̀lé bá jáde, iṣu rẹ̀ máa ń ga tó ẹsẹ̀ bàtà 4 sí 5. Mo wá béèrè nígbà mo tọpinpin tí mo sì ṣiṣẹ́ ìwádìí, wọ́n ní tí Ìbà Olúyọ̀lé ó ṣe ni pé yóò gbẹ́ ilẹ̀ torí iṣu náà máa tóbi dáadáa, yóò ní wọ́n gbẹ́lẹ̀ kọ́fẹ̀, yóò kọ́kọ́ wá kó àwọn koríko bẹ̀rẹ̀, yóò kó sínú kòtò, ibẹ̀ ni ó wàá fi èbù iṣu sí, kó tó wá ní wọ́n fi èpẹ̀ lé lórí. Èyí wàá máa ń fún iṣu ìláyè láti gbààyè torí pé èpẹ̀ púpọ̀ ní sí lára rẹ̀, bẹ́ẹ̀ ni ó sì máa ta lọ sókè. Ara nǹkan tí Ìbà Olúyọ̀lé tó mú wá lásìkò tí ẹnu àwọn iṣu ńlá bọ̀gìnì bọ̀gìnì, ẹ bá wá délẹ̀ Ìbàdàn lónìí sí bí àwọn tẹ̀lé gbèsù ń bẹ̀ gan. Báwọn alágbára ṣe lo ìgbà wọn tó, wọ́n wù tó dáa, wọ́n wù tí ò dáa, àmọ́ wọ́n ń lo agbára wọn àti ògo wọn fún ìlọsíwájú ìlú wọn. Kò síbi túrú rẹ̀ ò sí o. Ìbẹ̀ nílùú Ìlọrin, ìbẹ̀ nílùú Ọ̀fà, ìbẹ̀ l'Ógbómọ̀ṣọ́, bẹ́ẹ̀ dé Ṣakí, bẹ́ẹ̀ dé Ìwó, bẹ́ẹ̀ dẹ́dẹ́. Níbo lẹ fẹ́ dé tẹ̀sí ní bá àwọn jagunjagun àtàwọn èèyàn ńláńláńlá. Ìnìbò Olúyọ̀lé ṣe lọ, ìlú wa bọ́ sọ́wọ́ Balógun Ọ̀dẹ́rìnlọ. Ọlájùmọ̀kẹ́ tó jẹ́ ọ̀tún rẹ̀ ó ti dágbére fáyé. Ló jẹ́ bí àwọn àgbà àpìtàn ṣe wá wí fún wa. Apá kan ní Ọ̀dẹ́rìnlọ jẹ baálẹ̀, apá kan ní ọ̀jẹ́. Àmọ́ ìwádìí ìjìnlẹ̀ tí mo ṣe ni wípé lẹ́yìn ọdún kan Tí Ìbà Olúyọ̀lé gbéṣẹ̀ iná ní Ọ̀dẹ́rìnlọ kú. Eléyìí jọ yé wa yí pé yọ́ọ́ jẹ́ wọ́n láwọn ọmọ ogun kan ètí ìwọlé kí wọ́n ṣe àtòyè, ṣùgbọ́n ààrin ní tààràtàrà pé ètò oyè kan tó gbajúmọ̀ ń bẹ làwọn kan sọ yí pé rárá pé orí balógun náà ló kú sí. Lẹ́yìn náà lọ́wọ́ kan Ọ̀pẹ́ Àgbé. Ọ̀pẹ́ Àgbé yìí ni òsì balógun. Òun náà lu jẹ baálẹ̀, ó jẹ baálẹ̀ ń tiẹ̀, àmọ́ ó jẹ baálẹ̀ tó jẹ fún oṣù 11 péré kọ̀ọ̀ká ọdún kó tó wá kan Oyèsílẹ̀ Olúgbòde. Oyèsílẹ̀ Olúgbòde yìí ló wá jẹ baálẹ̀ tí Ìbíkúnlé wá di balógun. Ìgbà tí Ìbíkúnlé wá di balógun yìí, báyìí ni Ògúnmọ́lá ṣe wá di ọ̀tún balógun. Sẹ́sì mọ̀ yìí pé oró ogun Bátẹ̀dó tí ọjà jẹ iye Ògúnmọ́lá tẹ́lẹ̀ kọ́ mọ́ láìrú tó sì ti lérí ń bẹ nínú rẹ̀. Ògúnmọ́lá ti di ọ̀tún balógun o. Ìbíkúnlé Sẹ́ríkí ó sì ti di balógun Ìbàdàn. Torí gbà kan tọrọ kan tiẹ̀ wáyé tẹ́ni pé ẹ ṣé ní kí lè jẹ Olúbàdàn ṣe kínní kan, àmọ́ àwọn tó sọ bẹ́ẹ̀ wọn ò mọ̀ tán. Kò sí àkọọ́lẹ̀ nínú ìtàn yìí pé Ìbíkúnlé jẹ oyè méjì ju Sẹ́ríkì àti balógun lọ. A sì máa gbọ́ ìtàn lọ lọ́jọ́ iwájú. Ṣùgbọ́n Ìbà Olúyọ̀lé báwọn èèyàn ṣe sọ, bàbá tó bí Olúkúoyè ní jẹ́ ọmọ ọmọ Basọ̀run Yáǹbá sì ní pẹ̀lú. Ó wá fi akíkanjú jọ bàbá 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 rẹ̀. Nídìí ìyá ọmọ Àgbẹ̀yìn ni Àgbẹ̀yìn ni wọ́n sọ yìí pé Basọ̀run Gáà fi ṣètùtù. Irọ́ ni o. Tẹ́tẹ̀ ní gbé obì lérí tí ń kiri mu ní ẹja gbé sínú làákàyè. Kẹ́yìn ó ní pé ọmọ gómìnà wa ní ìpínlẹ̀ Kwara Abdulfatai àpadà síbò ní bọ́ láéláé kí wọ́n sọ pé ọmọ gómìnà wa ń kiri bisikíìtì, àbí kéèyàn sọ yí pé ọmọ gómìnà ìpínlẹ̀ Ọ̀ṣun kí wọ́n ní ń kiri súwìtì, káwá sọ pé ọmọ gómìnà ìpínlẹ̀ Ọ̀yọ́ kí wọ́n ní ń kiri ata. Irú òsì wo ni ọmọ pa ọmọ Aláàfin Abíọ́dún tó fi lóun kiri obì? Bèlè tàṣe yí pé obì tẹ́tẹ́ ẹ̀sọ́ ńgbà náà jẹ́ ní kiri kò tó ní tí wọ́n fi ń ṣàlejò ńgbà náà tẹ́ fi ṣeré. Àsọdùn kéré ọba àlejò rú tẹ́ ṣe nípa eré ẹfúnṣetá níwúrà náà tẹ́ ní látòsàmúlẹ́rú ó gbóògùn jẹ àlọ́ lásán lè yùn. Àgbọ̀nrín ló bí Ìbò Olúyọ̀lé. Àmọ́ lọ́dọ̀ àwọn olùwádìí mi àwọn náà tó bá sọ wípé tó Àgbẹ̀yìn ni wọ́n máa ń pe ọmọ Aláàfin tó bá ti rẹwà ní gbogbo wọn wọ́n máa ń pè ní Àgbẹ̀yìn. Wọ́n sì mú ẹ̀rí ẹ̀ wáyé pé a rí nínú àwọn ọmọ Aláàfin tó ṣe pé èèyàn bíi mẹ́ta ní ń jẹ́ Àgbẹ̀yìn. Ṣùgbọ́n yìí náà wàá sọ yí pé ká gbà yí pé Basọ̀run Gáà fi ṣe ètùtù. Báyìí ni Ìbò Olúyọ̀lé lọ tí ọrùn Aláàfin Àtìbá fúyẹ́ tó wá ku Ààrẹ Ọ̀nà Kakanfò Kúrúnmí nìkan. Ajẹbasọ̀run míì sílùú Ọ̀yọ́ padà. Ọlá àti ògo Ààrẹ Ọ̀nà Kakanfò Kúrúnmí wá bẹ̀rẹ̀, ayékáyé wá bẹ̀rẹ̀ débi yí pé ààrẹ pè ọ́ òun dífá. Bífà rẹ bá fọ rere táàrẹ ọba fọ rere ńkọ́, kò sẹ́ni tó tó gbóná wojú Ààrẹ Ọ̀nà Kakanfò Kúrúnmí débi pé nígbà kan ẹ̀jẹ̀ òjijọ́ mẹ́jọ àkókò tí lọ kí n bá lè fojú òpó lẹ̀. Pé a máa ń pè fẹ́yìn pé ẹjẹ́ dìde ká so nígbọ̀wọ́ ètò torí wípé ètò ìtàn ó yàtọ̀ sí gbogbo ètò pátápátá, ká ṣèwádìí nípa ìtàn torí Orísun la pe ètò, ká dìde torí lílọ bíbọ̀ nǹkan táwọn ọ̀rá sọ láàrin wákàtí kan kìí ṣe kèrémí, kìí ṣe kèrémí. Ká dìde ká ṣe alátìlẹyìn fún ètò torí wípé iṣẹ́ gbogbo wa ni, iṣẹ́ gbogbo wo, ojúṣe gbogbo wa ni. Ẹ̀mọ́kànjọ́ jẹ́ pé à ń gbádùn yín la fi ń pẹ̀ yín onílé iṣẹ́ ńláńláńlá àtolówó kòwò kéékèèké àtẹnikẹ́ni, torí pé láwọn ìlú òyìnbó ní tí àwọn ìjọba àtàwọn aráàlú máa ń gbówó lẹ̀ fún nìyí pé tó ọyẹ lọ síwádìí báyìí, ọyẹ ẹja mọ̀ ṣe kìí ṣe pé káwò pé lè sẹ́nìkan, àwa náà tá a jáwọn èèyàn abọ̀rọ̀ láwùjọ, ẹja wa náà ó dìde, ẹja dìde sí ètò pé tọ́ba tó tọ́ba bá dìde sí tọ́ba yá o kó bá di pé ẹ̀ wá gbọ́ wa lórí afẹ́fẹ́ mọ́, yóò máa dùn wá pé àmọ́ gbọ́ ètò yìí mọ́. Fáwọn àtàbá sì fẹ́ pè mí, bóyá ẹ fẹ́ ká bá wọn ṣe ìwádìí nípa àtàkà, àbẹ́fẹ́ ká sọ ìtàn, àbẹ́fẹ́ ká wá sílùú yín láti wá ṣe ìwádìí, òkè ẹ̀rọ tẹ́ fi pè mí nì, ẹ pè mí sórí 08032855888, lẹ́ẹ̀kan sí 08032855888. Pẹ̀lú ẹ̀yin tẹ́sán pé a ti jọ sọ̀rọ̀ nípa pé bẹ́ẹ̀ ṣe darapọ̀ mọ́ wa lórí ètò tó àmọ́ retí yín lágbára Ọlọ́run. Pẹ̀lú ẹ bá ṣe pé ẹ fẹ́ kàn sí mi lórí WhatsApp, ẹ darapọ̀ máwọn èèyàn tó ti lé ní 4,000 tó gbé wọn ti ń súnmọ́ 5,000 lọ tẹ́ máa ń jẹ àǹfààní àwọn ètò wa tá à ń ṣe káàkiri lọ́sọ̀ọ̀sẹ̀. Òun náà ni òkèrè tẹ́fù darapọ̀ mọ́ mi lórí WhatsApp nìkan lélẹ́yìí 08023687432, lẹ́ẹ̀kan sí 080236874.
32. Tẹ́ bá ti forúkọ yín àti ìlú tẹ́ wà sọwọ́, ẹ rí i pé látọ̀lá lọ lẹ́bẹ̀ẹ́ sí ni máa gba àwọn ìtàn tá à ń ṣe. Ẹ ìwé kan tá a ti kọ gẹ́gẹ́ bí ìlànà báyìí, kódà mo ti ń bá ọ̀kan lára àwọn bàbá wa kan sọ ìwé ìtàn Ẹfúnṣe tá a ti parí ẹ̀, ó kù pé ká gbé jáde la fi ń pẹ̀yìn èèyàn pé ẹ jẹ́ ká dìde, ẹ pè mí lẹ́yìn wà ṣe ìrànlọ́wọ́, torí gbogbo ìtàn tí ń bá ń sọ, mo fẹ́ mọ kíwèé rẹ̀ ọmọ jáde bàbá ti ń parí rẹ̀, ìní ọmọ jẹ́ ìwúlò fún gbogbo wa pátá. Tó mo dúpẹ́ o, mo dúpẹ́ o lórí àyítẹ́ bá wa gbé ètò, àyítẹ́ ń gbọ́ iléeṣẹ́ wa, tẹ́ ń gbọ́ ètò gbogbo tó ń jáde ní iléeṣẹ́ wa Sobi FM 101.9 nílùú Ìlọrin. Mo sì dúpẹ́ lọ́wọ́ bàbá wa Emir ìlú Ìlọrin, Ṣéhù Ṣéhù Ṣéhù. Àdúrà tí bàbá ṣe fún iléeṣẹ́ wa lọ́mọ iléeṣẹ́ ló ṣe pé gbogbo ètò tá à ń gbé jáde ní jẹ́ àtẹ́wọ́gbà wa. Bákan náà mo dúpẹ́ lọ́wọ́ àwọn alátìlẹyìn mi, pàápàá jùlọ bàbá mi Ọ̀túnba Mọ̀sọ̀bálájé Abímbọ́lá David. Mo dúpẹ́ ò lọ́wọ́ yín bàbá fún ìmọ̀ràn àti àwọn àtìlẹyìn yín. Bákan náà mo dúpẹ́ lọ́wọ́ Alhaji Akeem Oyeyẹmí, ìgbàgbé Ájì Maruf ọ̀rọ̀ orin. Bákan náà mo dúpẹ́ lọ́wọ́ Àáfàá Jimoh Babatunde Rìwáyà ní ìpàtẹ ọlọ́jẹ̀, ìgbàgbé rẹ o, Àáfàá Jimoh Alákàrà pẹ̀lú. Mo wá lórúkọ aláṣẹ àti olùdásílẹ̀ iléeṣẹ́ wa, mo fi dúpẹ́ lọ́wọ́ Khadijat Mustapha tá a jọ ṣe ètò. Lájí Abbas lórúkọ mi, àwọn míì àmọ́ ní Lájí, àwọn míì àmọ́ ní Aláàjì. Ọlọ́run jáwa náà ò lè lọ Mẹ́kà, àmọ́ Lájí, Laji, Laji, Lájí Abbas lórúkọ tèmi, Lájí Mídò. Títí ọjọ́ mẹ́jọ tá a máa pàdé, lórúkọ aláṣẹ àti olùdásílẹ̀ iléeṣẹ́ wa, mo sọ fún wa pé ejò kan ò ní rọ́ọ̀lù wèrè pé kó dúró títí ọjọ́ mẹ́jọ ọ̀hún. Ire o.
Orísun. Ìtàn dàpọ̀ máa lọ, olúkálukú wá ń yọ tiẹ̀ lórí sẹ́bẹ̀. N ò mọ̀gbà tó gẹ̀dẹ̀ jọ̀rọ̀ kò tí pansẹ́kẹ́ ń fọn rere ẹbọ. Bẹ́ẹ̀ tí òbọ̀n ò bá gbà, ó dájú ẹ̀ wò. Ìtàn Yorùbá ò gbọdọ̀ dóríkodò. Bọ́mọdé bá lu èkó apẹ́délé, àfòmọ̀fòdù ní ó bàlà. Orísun lètò àrà tó ṣẹ́yọ gúbọ́ tẹ́ máa gbádùn ní gbogbo ọjọ́ ìṣẹ́gun Tuesday láago 9 sí 10 alẹ́ ní Sobi FM 101.9 Ìlọrin pẹ̀lú olùkọ́ àgbà Lájí Abbas. Orísun. Abala méjìlá ẹ̀ máa jẹ̀gbádùn ẹ̀. Abala níbi tá a ti máa ṣàlàyé nípa àmì nílẹ̀ Yorùbá. Abala kejì, ìwádìí ìjìnlẹ̀, níbi tá a ti máa gbọ́ ìwádìí nípa àwọn ìtàn ilẹ̀ wa. Fún ìkéde àtìpolówó ọjà lórí ètò Orísun, ẹ pè olùkọ́ àgbà Lájí Abbas sórí 08032855888, 08032855888. Orísun ní gbogbo ọjọ́ ìṣẹ́gun Tuesday láago 9 sí 10 alẹ́ ní kẹ́ ẹ pàdé Lájí Abbas ní Sobi FM 101.9 Ìlọrin. Orísun. Kò ṣeé má gbọ́ ètò ni.